Torí líle àyà wọn ni Mósè ṣe kọ òfin yẹn sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí Mósè ń kọ sílẹ̀, Mósè ò sọ fún wọn wípé torí líle àyà yín mo ti ń kọ báyìí o. Òun kàn kọ́ bí ìgbà pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Jésù Olúwa jẹ́ ká mọ̀ ìpín èròǹgbà Ọlọ́run dúró nínú ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n ọ̀nà tí ó fi ṣàgbékalẹ̀ rẹ̀ ó ní í ṣe pẹ̀lú ipò tí àwọn tó bá ń bá sọ̀rọ̀ bá wà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi jíǹkí wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà, láti fi ọ̀nà yín hàn wá, láti ṣàlàyé ọ̀rọ̀ yín fún wa, àti láti fún wa ní okun àti agbára láti lè sìn yín gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́. Olúwa, gbàdúrà pé ẹ̀mí yín kan náà, Olúwa, ẹ jẹ́ kó là wá lójú lónìí, ká lè sọ ọ̀rọ̀ yín jáde pẹ̀lú ìgboyà. Àwa tá a gbọ́ náà, kí ẹ lè là wá lójú, kí gbogbo àwọn nǹkan tí ò yé wa kẹ́ bẹ̀rẹ̀ sí fi yé wa, àti kí ọ̀rọ̀ náà kó má jẹ́ nǹkan tá a gbọ́ lásán, ṣùgbọ́n kó di okun àti agbára láti bùkún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. À ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí Jésù Kristi kọ́ nínú ẹ̀kọ́ rẹ̀ nínú ìwé Matthew orí 5. Ẹ má jẹ́ á gbàgbé wípé a sọ fún wa wípé ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ tí ó gùn jù lọ tí Jésù Kristi kọ́, òun ló wà nínú ìwé Matthew orí 5 yìí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gbólóhùn tí Jésù Kristi mẹ́nu bà ń bẹ̀, òun ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, tó sì fà tó jẹ́ pé a fi ń pẹ́ lórí Matthew orí 5 yìí. Àwọn orí Bíbélì yòókù a lè má pẹ́ tó yẹn, ṣùgbọ́n gbà tá a bá débẹ̀ náà. Ibi tá ó kà lénìí, ẹ jẹ́ á ka ìwé Matthew orí 5, ká ka ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 22. Ìyẹn ni ìwé Matthew orí 5 láti ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 22. Ó ní, ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà lé ewu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà lé ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Hallelujah, hallelujah. Nǹkan tí mo fẹ́ bá wa sọ nínú ẹ̀kọ́ ìlénìí, ó ní àwọn gbólóhùn kan tí Jésù Kristi máa ń mẹ́nubà tó bá ń ṣe ẹ̀kọ́, pàápàá jùlọ tó bá ń tọ́ka sí òfin Mósè, nítorí pé nínú ibi tó ń kọ́ yìí, òfin Mósè ló ń tọ́ka sí. Nígbà tó sọ wípé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì, ẹni tó ń tọ́ka sí yẹn, Mósè ló ń sọ. Mósè ni ẹni tó sọ wípé ó wí fún àwọn ará ìgbàanì. Ẹ rí i pé Mósè ló kọ́ nígbà tó sọ pé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ó ń tọ́ka sí òfin Mósè. Ṣùgbọ́n nínú ẹ̀ kò ń ṣe ọ̀nà kan péré tó ti sọ wípé ṣùgbọ́n èmi wí fún yín nìyẹn nínú ẹ̀kọ́ rẹ̀ yìí. Ó ní àwọn ẹsẹ̀ mìíràn tó jẹ́ pé ó tún bẹ̀rẹ̀ pẹ̀lú ṣùgbọ́n èmi wí fún yín. Ẹ já wo ìwé Matthew kan náà yẹn tá a wà yẹn, ibi tá a wà yẹn náà ni. Ẹ já wá wo ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 28. Ẹ já wo ẹsẹ̀ 27, ẹsẹ̀ 27, ẹsẹ̀ 27, ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28. Ó sọ, ó ní pé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì. Ǹjẹ́ rí nǹkan tó tún tọ́ka sí mẹ́yẹn? Bó ṣe ń tọ́ka sófin Mósè ni. Ó ní a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n èmi wí fún yín. Nígbà tó sọ pé ṣùgbọ́n yẹn, ṣé ẹ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tá a máa ń lo ṣùgbọ́n fún òun ni wípé tá a bá ti sọ nǹkan kan, tá a wá fẹ́ sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan yẹn tó jẹ́ pé bí ìdàkejì nǹkan yẹn ńlá máa ń sábà lo ṣùgbọ́n fún. Ṣùgbọ́n nínú ibi tí Jésù Kristi ti ń ṣàlàyé, kò ń ṣe nǹkan tó lo ọ̀rọ̀ yẹn fún nìyẹn. Ṣùgbọ́n tó ń lò yẹn, a ó rí nǹkan tí ó fi ṣe, ó fi sọ wípé nǹkan tí mo fẹ́ sọ yìí ó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ ti gbọ́, ṣùgbọ́n kò tako nǹkan tẹ́ ẹ ti gbọ́. Ẹ já wò, ẹ já kà lẹ́sẹ̀ láti ẹsẹ̀ 37 yẹn lẹ́ẹ̀kan sí. Ó ní ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, ó ti bá a ṣe panṣágà tán ní ọkàn rẹ̀.
Ṣé rí nǹkan tí Jésù Kristi sọ mí báyìí? Kọ́kọ́rọ́ kan wà ńbẹ̀ sí gbogbo nǹkan tó jẹ́ òfin tí Mósè fi sílẹ̀, tàbí gbogbo nǹkan tá a tẹ̀lé sọ wípé ọ̀nà tí Ọlọ́run ti fi ara rẹ̀ hàn àwọn ènìyàn. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan nígbà tí Mósè, tó yẹ pé Ọlọ́run ń lo Mósè láti bá àwọn Ísírẹ́lì sọ̀rọ̀, tọ́lọ́run sì ń lo oríṣiríṣi àwọn nǹkan mìíràn àti ọ̀nà mìíràn láti bá àwọn tí ó ń ṣe Ísírẹ́lì náà sọ̀rọ̀. Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1, ó ní kí Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tó ti pasẹ̀ àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀. Nítorí náà ó sọ pé ní ìgbà púpọ̀, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ pé in different dispensations, in different times. Ìyẹn ni pé ní ìgbà àtijọ́ Ọlọ́run lo onírúurú ọ̀nà, onírúurú ọ̀nà, oríṣiríṣi ọ̀nà tọ́lọ́run bá lè lò gẹ́gẹ́ bí àṣà àti ìṣe sí àwọn ènìyàn, á lo ọ̀nà yẹn láti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká ṣàkíyèsí jù nínú ẹ̀kọ́ yìí ó ní pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tí ì yí padà. Nítorí náà Ọlọ́run lè yí ọ̀nà tí ó fi bá èèyàn sọ̀rọ̀ padà, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run ń bá ènìyàn sọ, tó ń bá gbogbo ènìyàn sọ láti ayébáyé, láti bẹ̀rẹ̀ ayé títí di ìsìn, nǹkan kan náà ni. Ọlọ́run ò yí padà. Nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6, ó sọ pé òun ni Ọlọ́run, pé òun ò yí padà. Nítorí náà ọ̀kan nínú àwọn àmúyẹ tí Ọlọ́run ní òun ni pé Ọlọ́run ò kì í yí padà. Nítorí náà nǹkan tí Ọlọ́run, iṣẹ́ tí Ọlọ́run rán sí ọmọnìyàn láti ìbẹ̀rẹ̀ kò yí padà, ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run fi rán iṣẹ́ yẹn òun ló yí padà. Nínú nǹkan tí Jésù sọ yìí, tá bá padà lọ síbẹ̀, ó sọ wípé ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, tí ó bá bá a ṣe pan, ó ti bá a ṣe panṣágà tán lé ọkàn rẹ̀. Jésù ń sọ fún wa wípé a jẹ́ pé ẹ̀ṣẹ̀ ó lè ṣẹlẹ̀ láì gbé ìgbésẹ̀ lórí èrò. Ó ní pé ó ti ṣe kí ni o, ó ti bá a ṣe panṣágà ní ọkàn rẹ̀. Ṣe é pé nǹkan tí Mósè sọ ó ní wípé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n Jésù wá sọ wípé panṣágà yẹn kò ń ṣègbà téèyàn bá ṣe, kò ń ṣègbà téèyàn bá gbégbèsè lórí èrò yẹn, ṣùgbọ́n tí èrò yẹn bá ti kalẹ̀, tá a bá ti gbà sílẹ̀ náà wa wípé a ti ṣe nǹkan yẹn, ojú tọ́lọ́run ó fi wò ni pé a ti ṣe nǹkan yẹn. Ìdí ẹ̀ tí mo fi ń tẹnu mọ́ eléyìí ó ní wípé Jésù fi hàn wá. Mo sọ pé nǹkan tí Jésù sọ yìí ó ní kọ́kọ́rọ́ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a lè rí ní òfin Mósè. Ó ní wípé nǹkan tí Mósè kọ, ó kọ gẹ́gẹ́ bí ìṣesí, àṣà àti àkókò àti ipò tí àwọn ènìyàn tó ń kọ́ sí tí wọ́n wà. Ó kọ́ ní ọ̀nà yẹn. Ẹ jẹ́ kí n tún sọ, ẹ jẹ́ n tún sọ. Ó ní wípé àwọn nǹkan tí Mósè kọ, bóyá ní Genesis ni o, Exodus ni o, Leviticus ni o, Númérì ni o, Deuteronomy ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí Mósè àtàwọn wòlíì, nǹkan tí wọ́n kọ, wọ́n kọ ní ọ̀nà tó jẹ́ wípé nǹkan tí wọ́n ń sọ yóò gbà yé irú àwọn tí wọ́n ń kọ sí. Ṣe sáà mọ̀ wípé kò ń ṣe pé Mósè ti mọ̀ páwọ̀ ó kà kó tó máa kọ. Ó ní àwọn tó ń kọ nǹkan yẹn sí. Lóòótọ́ nǹkan tó kọ ó wúlò fún wa nítorí pọ̀rọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n ó ní àwọn tó kọ sí. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè wọ́n ní immediate audience. Ó ní àwọn tí Mósè kọ ọ̀rọ̀ yẹn sí, ó sì ní ipò tí wọ́n wà, ó ní bí nǹkan ṣe máa ń yé wọn, ó ní àṣà tí wọ́n wà nínú ẹ̀. Ó sì lo ọ̀nà yẹn láti ṣàlàyé nǹkan tí Ọlọ́run fẹ́, tó jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́, ó ṣàlàyé ẹ̀ fún wọn. Ṣùgbọ́n Ọlọ́run ń sọ nǹkan kan náà fún àwa náà, ṣùgbọ́n kò wá lo ọ̀nà yẹn. Á lo ọ̀nà tí ó bá ọ̀nà tí nǹkan fi lè yé wa tí ó bá mu. Ìní Bíbélì ń sọ fún wa wípé Ọlọ́run ti lo onírúurú ọ̀nà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti bá àwọn bàbá sọ̀rọ̀, ṣùgbọ́n ní ìsìn ó ń lo ọ̀nà Jésù Kristi láti bá wa sọ̀rọ̀, ó ń lo ẹ̀kọ́ Kristi láti bá wa sọ̀rọ̀, ẹ̀kọ́ nípa Kristi ó ń lò láti bá wa sọ̀rọ̀. Nǹkan tá à ń sọ ni pé a jẹ́ wípé nínú gbogbo nǹkan tí Mósè ń sọ fún àwọn ènìyàn yẹn, nǹkan tó ṣe pàtàkì jù ó ní èròǹgbà Ọlọ́run, nǹkan tọ́lọ́run ní lọ́kàn gangan. Ó sọ nípa oríṣiríṣi àwọn ìlànà nípa bó ṣe yẹ kó o hùwà tí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹnìkan tó bá wọ inú oko rẹ, Tó sì bá jẹ́, tàbí tí wọ́n bá jí nǹkan rẹ lọ, tàbí tẹ́ni tó bá jí nǹkan, tàbí oríṣiríṣi àwọn ìlànà àti òfin ló fi sílẹ̀ níbi wọ́n ṣe gbé láwùjọ. Ṣùgbọ́n nǹkan kan ló ṣe pàtàkì nínú gbogbo ẹ̀. Nǹkan kan péré ló jẹ́ èròǹgbà Ọlọ́run, ṣùgbọ́n tó ń lo oríṣiríṣi ọ̀nà láti ṣàlàyé fún wọn. Nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run náà ni pé kí wọ́n ó fẹ́ ọmọnìkejì wọn. Nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run nìyẹn. Nítorí náà, nínú àwọn abala Bíbélì míì, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú tuntun, a lè má rí gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan tí Mósè sọ yẹn o. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run ò yí padà, ò ní wípé ká rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì wa. Ọlọ́run ó tún wá lo ọ̀nà míì láti sọ. Ó ní nǹkan tí Jésù ń ṣe nínú ìwé Mátíù orí 5 táǹkà yìí. Nígbà sọ pé ẹ̀yin ti gbọ́ bí a ti sọ wípé, ó ní ṣùgbọ́n èmi wí fún yín. Sẹ́yìn pé mo ti fi méjì hàn wá. A ti sọ nípa ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 21 àti 22. A ti ka ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 27 àti 28. Tẹ́ ẹ bá tún wo ìwé Mátíù orí 5 yẹn náà, ẹsẹ̀ 31 àti 32, irú gbólóhùn kan náà ló tún lò ń bẹ. Ẹ wò ó, ní pé a ti wí pẹ̀lú, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, jẹ́ kí ó fi ìwé ìkọ̀sílẹ̀ lé lọ́wọ́. Ṣùgbọ́n èmi wí fún yín. Ṣe rí, ṣùgbọ́n èmi wí fún yín kò yí padà. Kò ń ṣe pé ó ń yí, ó lè yí ọ̀nà tá a fi ṣe nǹkan tọ́lọ́run sọ, ó lè yí padà. Ṣùgbọ́n èrò tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ èròǹgbà Ọlọ́run, ìyẹn ò lè yí padà. Ṣe rí nǹkan tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ èròǹgbà Ọlọ́run yẹn tí Ọlọ́run ní lọ́kàn, nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé idea tọ́lọ́run fẹ́ communicate, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run gangan. Nínú èdè Greek wọ́n á pè ní the logos. The logos, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run gangan tọ́lọ́run fẹ́ bá wa sọ, òun gangan ló ń sọ. Ó ní pé ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ bí kò ṣe nítorí àgbèrè, ó mú un ṣe panṣágà. Ẹni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Nǹkan tó ń sọ fún wọn ó ní wípé kì í ṣèfẹ́ Ọlọ́run gan wípé wọn ó kọ̀ wọ́n sílẹ̀, wípé wọ́n máa kọ aya sílẹ̀, tàbí bóyá torí láti máa ṣe ìkọ̀sílẹ̀ láàrin tọkọtaya, pé kò ń ṣèfẹ́ Ọlọ́run nìyẹn. Níbòmí ó ti sọ fún wọn, tá a bá dé inú ìwé Mátíù orí 19, a ó sọ nípa yẹn. Nígbà tó sọ fún wọn ìdí ẹ̀ tí Mósè fi fún wọn ní òfin yẹn, ó sọ wípé torí líle àyà wọn ni, torí líle àyà wọn ni Mósè ṣe kọ òfin yẹn sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí Mósè ń kọ sílẹ̀, Mósè ò sọ fún wọn wípé torí líle àyà yín mo ti ń kọ báyìí o, òun kàn kọ́ bí ìgbà pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Jésù Olúwa jẹ́ ká mọ̀ ìpín èròǹgbà Ọlọ́run dúró nínú ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n ọ̀nà tí ó fi ṣàgbékalẹ̀ rẹ̀ ó ní í ṣe pẹ̀lú ipò tí àwọn tó bá ń bá sọ̀rọ̀ bá wà, bí nǹkan ṣe máa ń yé wọn sí, òye wọn, oríṣiríṣi àwọn nǹkan ni ó jẹyọ, ni ó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ fún wọn. Nítorí náà, nígbà tí Jésù Kristi ń sọ wípé ṣùgbọ́n èmi wí fún yín, ṣùgbọ́n èmi wí fún yín, kò ń ṣe pé Jésù Kristi fẹ́ yí nǹkan tí Mósè sọ padà. Jésù Kristi ó ń sọ nípa èròǹgbà Ọlọ́run èyí tó ṣe pàtàkì jù, nítorí pé èròǹgbà Ọlọ́run ló ṣe pàtàkì jù. A ó rí i pé Jésù Kristi gangan fúnra rẹ̀ ó jẹ́ ká mọ̀ wípé nǹkan tọ́lọ́run máa ń wò jù ọkàn ni. Àbẹ́mọ̀, ọkàn ni. Kò ń ṣe nǹkan téèyàn bá ṣe gangan lọ́lọ́run ṣe máa ń wò jù. Kò ń ṣe pé ìṣesí ò ṣe pàtàkì, ṣùgbọ́n torí pé sẹ́yìn pé gẹ́gẹ́ bí ènìyàn tá a bá ní ìbáṣepọ̀ pẹ̀lú èèyàn, nǹkan tẹ́ni yẹn bá ṣe ojú ẹ̀ la fi máa wò ó. Ṣùgbọ́n Ọlọ́run ò kì í ṣe bí Ọlọ́run yàtọ̀. Ọlọ́run ò ń ṣe èèyàn. Ọlọ́run ní àǹfààní láti rí ọkàn èèyàn kéèyàn tó ṣe nǹkan yẹn. Nítorí náà, kò ń ṣe ìgbà téèyàn bá ṣe nǹkan yẹn lọ́lọ́run máa wò pé ah ah, àṣọ lè ṣerú nǹkan báyìí. Ọlọ́run ti mọ̀ kó lè ṣe látinú ọkàn rẹ, nítorí pé èrò Ọlọ́run ń wo èrò. Ẹ já lọ wo ìwé Sámúẹ́lì kìíní ńgbà yẹn. Ẹ já lọ wo ìwé Sámúẹ́lì kìíní orí 16. Ìwé Sámúẹ́lì kìíní orí 16, ẹ já lọ wò yẹn ní orí 16. Ìwé Sámúẹ́lì kìíní orí 16. Tá a bá débẹ̀, ẹ já wo ẹsẹ̀ ìkeje, orí 16 yẹn ní orí 16 ẹsẹ̀ ìkeje. Ó ní ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́. Nítorí tí Olúwa kì í wo bí ènìyàn, Olúwa kì í wò bí ènìyàn ti ń wò. Ènìyàn á máa wo ojú, Olúwa á máa wo ọkàn. Ṣe rí báyẹn? Ó ní wípé ó ní béèyàn ṣe máa ń wo nǹkan, ó ní hà téèyàn máa ń kọ sí nǹkan. Ènìyàn máa ń wojú, ó ní ṣùgbọ́n Ọlọ́run máa ń wo ọkàn. Ìyẹn ni pé kéèyàn tó ṣe nǹkan yẹn, Ọlọ́run ti mọ̀. Ọlọ́run, ìyẹn ni pé èèyàn lè ṣẹ̀ láì ṣe pé ó ṣe nǹkan yẹn, nítorí pé Láti inú ọkàn rẹ̀ ó ti ṣe nǹkan yẹn. Ìyẹn ni pé tó bá ní àǹfààní láti ṣe, yóò ṣe é. Ó ti fa àyè gba nǹkan yẹn láti inú ẹ̀. Sẹ́yìn pé Ọlọ́run mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè máa, èèyàn lè máa rò pé bóyá nǹkan tí wọ́n ń ṣe kò dáa, ike ah, bó ló ṣe ń hùwà báyìí, irú ọmọ wo leléyìí, ẹ ẹ ẹ ah, àwọn ọmọ ayé yìí, ọmọ ìgbẹ̀yìn ayé yìí. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yìí pé tẹ́ni yẹn bá ní àǹfààní láti gbọ́ ìyìn rere, yóò tẹ̀lé. Ṣùgbọ́n àwa tá a ti gbọ́ ìyìn rere ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ wípé ẹ̀ṣẹ̀ kalẹ̀ lọ́kàn wa, Ọlọ́run náà mọ̀. Nítorí náà Ọlọ́run ní àǹfààní láti rí ọkàn. Lóòótọ́ ènìyàn ń wo ojú. Nítorí náà nínú gbogbo ibi tá à ń ṣàlàyé yìí, kò ń ṣe pé Jésù Kristi ó ń fi bẹ́ẹ̀ yí nǹkan tí Mósè sọ padà. Jésù Kristi ó ń sọ nípa nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run nínú nǹkan tí Mósè ń sọ yẹn ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.